We were paid millions to bring down Yorùbá nation, especially Chief Sunday Igboho. Ta ló sọ bẹ́ẹ̀? Masbi kọ́ ló sọ o, èmi kọ́ ni mo sọ. Gbogbo yín dẹ̀ lẹ mọ̀ pé mi ní dáṣọ owó ẹ̀ ṣòro. Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, Ọlọ́run tuntun ti kó olóyè Sunday Igboho, bàbá Akíntóyè, Ọláyọmí Kóìkì, Masbi TV, bàbá Èkìtì, àwa kọ̀ọ̀kan. Ọlọ́run tún ṣẹ̀ṣẹ̀ kó wa yọ báyìí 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 báyìí. Ah! Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ ní believe tí n bá sọ ọ̀rọ̀ yìí fún yín. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, àwọn ọmọ àlè Yorùbá, ẹjọ́ tó yọ Ọlọ́run, ẹ máa kọ sí comment section wípé no retreat, no surrender, no retreat, no surrender. God bless Yorùbá land. Professor Banji Akíntóyè, God bless you. Chief Sunday Igboho, God bless you. Ọláyọmí Kóìkì, God bless you. Masbi TV, God bless you. Ẹsẹ̀ntẹ́ríà. Ọmọ Yorùbá, ó ti dójú ẹ̀. Àṣẹ pé àwọn olórí burúkú tẹ rí tó ń sọ̀rọ̀ sí Chief Sunday Igboho, wọ́n ti lọ gba $12 million. Ah! Kábíyèsí Elédùmarè, kò wá tán síbẹ̀ yẹn o, kò tán síbẹ̀. Wọ́n gbàbọ̀dè fọmọ Yorùbá débi wípé wọ́n ní kó ṣe é pé Yorùbá nation yẹn, kó ṣe é kẹ́nì kankan má gbọ́ mọ́. Pàápàá jùlọ, they should bring down Chief Sunday Igboho as their main target. Ṣé a sọ fún yín? Àwa sọ fún yín wípé Chief Sunday Igboho, àwọn ni threat fáwọn Fúlàní tí wọ́n fi lè carry out ti Fúlàní agenda wọn tí wọ́n ti ní fúnlẹ̀ Yorùbá lọ́jọ́ tó pẹ́. Tó wọ́n mọ̀ pé bí Chief Sunday Igboho ṣe wà ní freedom world, táwọn bá dán wèrè wò, bàbá máa kójú wọlé lẹ́sẹ̀kẹsẹ̀, táwọn dẹ̀ máa sáré kàbàkàbà. Ọmọ Yorùbá, àṣírí kan ló bọ́ sí wa lọ́wọ́ báyìí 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 báyìí. Àwọn kan wà, wọ́n ti fi owó rán àwọn Fúlàní kàbà sáwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan. Ṣèbí $12 million la gbọ́, àìmọye míì tá ò gbọ́ sí tí wọ́n ti gbowó bẹ́ẹ̀. Wọ́n ní kó ṣáà máa tako Ìgbòho, kó máa work against Sunday Igboho, pé orúkọ Ìgbòho yẹn gbogbogbogbogbò, wọ́n fẹ́ assassinate character Chief Sunday Igboho. Tẹ́ bá dẹ̀ rántí dáadáa, mo sọ nígbà kan, nǹkan bẹ́ẹ̀, àṣírí tó gbóná mẹ́ta ni mo fẹ́ tún fún yín báyìí báyìí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, as e dey hot, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí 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 báyìí. Wọ́n ti lọ gba owó lọ́wọ́ Fúlàní kàbà. Iṣẹ́ wo ló fẹ́ ṣe fún wọn? Kí Yorùbá nation má dúró, kí gbogbo ayé má gbọ́ lóye Sunday Igboho mọ́. Tó bá possible gan, kó mú wọn kúrò lẹ̀. Nígbà tó ti wá gbọ́ pé a fẹ́ ṣe rally, ẹ lè believe pé àwọn people yìí, wọ́n dẹ̀ lọ mobilize, allegedly wọ́n mobilize lọ bá àwọn ọ̀tá Yorùbá, àwọn tó ń fi ẹ̀mí ọmọ Yorùbá fi ṣòfò. Wọ́n dẹ̀ lọ bá wọn nínú igbó, wọ́n jọ mobilize pé tó bá di torí ọ̀pọ̀lọpọ̀ wọn pé tó bá ti di wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ rally, pé táwa bá ti wá bẹ̀rẹ̀ rally, tí gbogbo wa ti lọ sí town, àwọn máa wá kójó wọlé sílẹ̀ Yorùbá ní gbogbo àwọn ìlú tó wà ní gbèríko ìgbèríko ìgbèríko ìgbèríko. Wọ́n kọ́ pa gbogbo àwọn yẹn náà. Wọn bá àwa táwa wà nínú town, ṣe mọ̀ pé kò ń ṣe inú forest nìkan làwọn Fúlàní wà sí? Wọ́n ti hide ara wọn sínú àwọn Fúlàní companies bíi Dangote, bíi nǹkan àwọn ẹsẹ̀ntẹ̀ríà. Ṣèbóhùn la rí jọ́ kìíní àná ìtọ́ mú àwọn kan ní Lẹ́kí tó láwọn lọ sí Dangote Refinery pé wọ́n fẹ́ fún àwọn níṣẹ́ iṣẹ́ agbálẹ̀. Ẹ wo bí ọ̀rọ̀ yẹn ṣe sound. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Tẹ́ bá lọ sí Abẹ́òkúta, ó ní company kan tó wà níka tó dé iléeṣẹ́ àwo, wọ́n pe company ẹ̀ ní bíi Chivita or something like that, warehouse wọn ni níbẹ̀ yẹn náà. Allegedly, a tún gbà àwọn formation pé wọ́n kún bẹ́ẹ̀ bìbà. Ẹ lọ wo Buhari Estate, wọ́n kún bẹ́ẹ̀ bìbà.
Tá bá ti wá bẹ̀rẹ̀ rally, wọ́n á wá ya bò wá, wọ́n á máa attack wa ní town, wọ́n á tún wá máa attack àwọn tó wà nílé. Ìdí nìyẹn táwọn bàbá wa ṣe re-strategize, torí pé ohun tí wọ́n plan fún wa ò dáa rárá. This time around, àwọn olórí burúkú Fúlàní cabal yìí, wọn ò lo DSS mọ́, wọn ò lo sójà mọ́, wọn ò lo navy mọ́, wọn ò lo air force mọ́, wọn ò lo ọlọ́pàá mọ́, torí wọ́n mọ̀ wípé ojú gbogbo àwọn security parastatals, wọ́n rí pójú wọn ti là. Wọ́n rí pé iṣẹ́ táwọn rán wọn tẹ́lẹ̀, wọn ò lè jẹ́ṣẹ́ yẹn mọ́. Ẹ lè má gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ gbà làwọn olórí burúkú Fúlàní yìí ni wọ́n ti lọ bá bàbá Tinubu, tí bàbá yẹn tutọ́ sókè, tó fojú gbà, tó walk wọn out of their office, tí tẹ bá ní ẹni issue pẹ̀lú olóyè Sunday Igboho, ẹ lọ yanjú ẹ̀ láàrin ara yín, tẹ bá tó mú, ẹ lọ mú. Can you imagine? These people are going to more than expected length láti lè make sure wípé wọ́n silent olóyè Sunday Igboho. Òun lẹ ṣe rí táwọn kan ń pariwo on the 29, on the kíní kan, tó ń sọ nǹkan tó ju wọn ò tó. Ohun tẹ́ ẹ̀ bá ti gbọ́ lẹ́nu bàbá wa Ọláyọmí Kóìkì, tẹ́ ẹ̀ gbọ́ lẹ́nu World Media, tẹ́ ẹ̀ gbọ́ lẹ́nu YSDM, tẹ́ ẹ̀ gbọ́ ní Home Base, tẹ́ ẹ̀ gbọ́ lẹ́nu Masbi TV, tó jẹ́ pé ọ̀dọ̀ àwọn bloggers, paid bloggers, hungry bloggers, ẹ̀yin lẹ́mọ tẹ́ ló ń wá lọ́dọ̀ wọn. These people are paid heavily in dollars to keep on staining, assassinating Chief Sunday Igboho's character. Wọ́n fẹ́ já wọn, wọ́n fẹ́ sọ wọ́n dẹni tí ò jẹ́ ìkọ̀kọ̀ mọ́, gẹ́gẹ́ bí àwọn Fúlàní yìí bí wọ́n ṣe lo Dúpẹ́ Onítìrí against Abiola. Ẹ wo how powerful Abiola is then. Ta ni wọ́n lò fún Dúpẹ́ Onítìrí yìí? Ẹ lọ wo bí OPC ṣe wà powerful. Everybody love OPC up till now. Àìṣe kankan ààrẹ Gani Adams làwa ọmọ kéékèèké kan fi ń sọ̀rọ̀ sí wọn tẹ́lẹ̀ pẹ̀lú tara. Is our father. Wọn gbà wá níyàwó, wọn gbọ́mọ lọ́wọ́ wa, káàjọ fẹ́yàwó kan náà bọ̀. Lórí ọ̀rọ̀ wípé sẹ̀ kọ́ ṣojúṣe wọn nílẹ̀ Yorùbá, òun lẹ fi rí táwọn ọmọ kéékèèké kan ta fi ń yájú sí wọn gbà yẹn, and I don't think that is gonna happen again. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ dira, ogun ti dé. Ah, these people find it very difficult to carry on their Fulani agenda while Chief Sunday Igboho is in freedom world. Reality tó wà bẹ́ẹ̀ ni wípé ọ̀rọ̀ wọ́n mú àwọn agitator, wọn agitator, wọ́n mú campaign àwọn mú. Tinubu is less concerned about it. Àwọn Fúlàní cabal gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, tẹ́ bá wò dáadáa, ẹ rí pé àwọn lọ hit on Chief Sunday Igboho. Ẹ tún wo lórí burúkú ọmọbìnrin tí wọ́n pè ní Nàjàtù, ọmọ lásán kejì ajá, ọmọ tó jẹ́ pé màálù làwọn bàbá wọn máa ń bá sùn. Bẹ́ẹ̀ ni màálù akọ́ tún máa ń bá àwọn ìyá wọn sùn. Báwo wá ni wọ́n ṣe ní bídàkudà tí ó bá ṣe pé Nàjàtù yìí ẹ pé orí ẹ̀ burú, òun ẹni tó ń ṣe pure self determination, ẹ fẹ́ máa fi wé Nnamdi Kanu. I'm not condemning Nnamdi Kanu, but we are using different method. Method tí Nnamdi Kanu ń lò yẹn, òun làwa ọmọ Yorùbá kan la fẹ́ lò, tá ò pa máa lò, but torí gbọ́dọ̀ ń fún wa ní àwọn àgbà torí wọ́n pé tọmọ tó ń ṣe, tọmọ tó ń lé, tí wọ́n ti ní ìrírí, tójú wọn ti rókun, tó ti rọ́ṣà, toríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀ lójú wọn, wọ́n lo calculator wọn, wọ́n sáré calculate pé, ah, táwọn ọmọ yìí bá lọ gbébọn, táwọn yìí bá lọ lo gbogbo ọ̀nà, tó bá lọ gbébọn, tó yọ àdá, tó yọ kò mọ̀, tó yọ kìnnìkan kìnnìkan, tó láwọn fẹ́ gba ìlú, wọ́n máa tag wọn as terrorists, just like wọ́n tó ṣe fún Biafra dì sí. Kò sẹ́ni tó bíire nílẹ̀ Ìgbò kó wá títọ́ kọ Biafra sí ìkí ẹgbọ́n tẹ̀ ti pọ̀ jù. Kò sẹ́ni tó bíire kó wọ àkàrà tó ní red nínú. Ṣàpọ̀ àwọn Ìgbò like kọ red. This time around, red ti di ọ̀tá wọn báyìí. Automatically you are a Biafra member.
Kò lọ wọ red, kò lọ wọ Rising Stars kọ̀ọ̀kan, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọmọ Yorùbá, ẹ fọkàn yín balẹ̀. Mo sọ fún yín, mo ní àwọn bàbá wa, àwọn tó jẹ́ aṣíwájú tiwa, wọn ò fọ́, wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹnujọ́ mẹ́ta yìí, tẹ́ bá wò lọ wò bọ̀, èyí bá àwọn bàbá wa, wọ́n dídí wàá sọ, wọ́n ní àwọn ò ní reveal plan àwọn mọ́ fún ẹni ọmọ Yorùbá, which we all the frontline medias, we the stakeholders, tá dẹ̀ wò pé yes, nǹkan tí wọ́n ṣe, nǹkan tó sọ yìí, ó jẹ́ ní o. Ẹ lọ dira, ọmọ Yorùbá. Ah, ogun ti wà nílẹ̀ Yorùbá báyìí báyìí. Gbogbo tẹ́rí tó ń pààyàn mẹ́ta, ogun ní. Kò dìgbà tá a bá yin àdó olóró kíyàn tó mọ̀ pé ogun ti bẹ̀rẹ̀. Kò dìgbà tá a bá yin missiles, kò dìgbà tá a bá ń lo nuclear weapon. No, oríṣiríṣi ogun ló wà. Ogun gbogbogbò wà, that's world war. Ogun abẹ́lé wà, community war. Ogun ìletò wà, ogun bó lọ ìyàgò wà. Oríṣiríṣi ogun ló wà. Ogun kan tún wà tó jẹ́ pé ethnic cleansing ni, òun ní táwa ń fèsì báyìí báyìí nílẹ̀ Yorùbá, táwọn bàbá wa dé, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa tí wọ́n dákẹ́ látijọ́ yìí. Ṣùgbọ́n a dúpẹ́ pé ní báyìí ojú àwọn bàbá wa ti là. Àwọn bàbá wa gan dúró wámú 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 lẹ́yìn bàbá wa olóyè Sunday Igboho àti gbogbo Yorùbá Nation. Bákan ṣáà information yìí ṣe tẹ̀ wá lọ́wọ́, òun la fi ń sọ fẹ́ èèyàn wa wípé kò ń ṣe gbogbo wa la máa wá sórí media tá a máa máa pariwo. Àwọn kan wà, they are working at the strategic point. Àwọn kan wà, they are working diplomatically. Àwọn kan wà, they are building the constitution of Yorùbá, of the Oòduà Republic. Ẹ má jà tọra wa. Àwa tẹ́ ẹ rí tá à ń pariwo lórí social media are just the medias. We have a lot of section. Tó bá dàbí irọ́, ìwọ tó bá jọmọ Yorùbá, lọ́jọ́ Ìfẹ́lódùn, nǹkan tó máa bá ń bẹ̀ ẹ̀, àyájá ìwà bá ẹ̀, torí pé kí ni? We have a very good structure. Ẹ rí i pé ààrẹ Gani Adams parí pé a ní structure, a ní structure. Ẹ má tanra yín, kò rí bẹ́ẹ̀. A ní structure tó kọjá structure. We intentionally did not reveal our blueprint slash structure to anybody. It will be unwise of us ká torí pé Ìbà Gani Adams sọ pé a ò ní structure, ká wá lọ kó gbogbo structure wa, ká gbé síta fún gbogbo ayé. Who does that? Ẹ̀yin tẹ ní structure gan, kẹ́ ẹ̀ sọ fún anybody pẹ̀lú ìnà, kẹ́ ẹ̀ fi dọ́kú ẹ fi rán anybody. Àwa dẹ̀ mọ̀ pé ní tẹ́yìn náà dẹ̀ mọ̀ pé àwa gan ní. Yorùbá Nation ò kéré. Ah, pàápàá jùlọ lóye Sunday Igboho. Chief Sunday Igboho is always their target. Ọmọ Yorùbá, rally eléyìí táwọn bàbá wa tún move síwájú díẹ̀ yìí, mi ní parọ́ fún yín, gbogbo àwọn tí wọ́n fún lówó, gbogbo wọn ni wọ́n ń dọdẹ olóyè Sunday Igboho. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò dẹ̀ ní fi olóyè Sunday Igboho lé wọn lọ́wọ́. Ọlọ́run tó lè gba ti Sunday Igboho yọ. Àti July 1st, 2021 ní mi tí kí ń bẹ̀rù kankan mọ́, ní mi tí kí ń bẹ̀rù kú mọ́. Ah, kábíyèsí Elédùmarè. Ìgbòho máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní gbọ́dọ̀ kó ẹ̀dá ò bá pé kò ní kú. Wọ́n ní olúwa mi, Yorùbá sọ pé àfọwọ́fà wọ́n níbẹ̀ ni àfọwọ́fà wà. Kò sí bí àfọwọ́fà yẹn ṣe lè wà tó, tásìkò ẹ̀ ò bá tó, kò ní kú. Torí ẹni tó bá kú ò lè jí mọ́, àfẹni tó bá jẹ́ pé ó faint tàbí tí wọ́n dè mọ́ bì kan, bóyá wọ́n dè mọ́ abẹ́ omi àbí wọ́n dè mọ́ abẹ́ àpáta. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ́nu máa sọ pé kinní kan kinní kan. Ó mà ṣe o. Ṣé rò pé ẹni tó bá dè mọ́ abẹ́ bì kan ò tí kú? Ṣùgbọ́n ẹni tẹ́mi bá ti jáde lára ẹ̀, tó ti kú for real, kò lè jí mọ́. Ìyẹn lè fi máa mọ̀ wípé tásìkò ẹ̀dá ò bá tó, kò ní kú. Now, ọmọ Yorùbá, kí n tó bọ́ sí ìpele kejì, ọmọ Yorùbá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dọdẹ wa o. Wọ́n lo security parastatals mọ́. Àwọn Fúlàní tó wà nínú forest wa ló fẹ́ máa lò fún wa sìn. Làwọn Fúlàní bàbá wọn, wọ́n dìídì lọ camp àwọn ẹni yẹn. As a matter of fact, àwọn Fúlàní ti ní nothing less than 200 camp in each state. Adèlájúlẹ̀ adè sọ fẹ́yìn bàbá wa, Kàkà kẹ́ kún wa lọ́wọ́, kàkà kẹ́yìn bàbá wa kẹ́ kún wa lọ́wọ́, ẹ kún wa lọ́wọ́, ẹ discourage wa ni. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ṣé lébi ni Chief Sunday Igboho ni? No. Ṣọmọjú ọ̀rọ̀ lárí ni Chief Sunday Igboho ni? No. Kí lèèyàn nílé ayé yìí tí Ọlọ́run ò ṣe fún bàbá wa olóyè Sunday Igboho? Ní ìròkó wà, àfi tá a bá máa ti ojú kòkòrò bọ̀. Chief Sunday Igboho, omi ti wà láàmù kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀. Ẹ̀yin kan nísìnyí, òkè kí n tó bọ́ sórí ẹ̀yin yẹn, ẹ ọmọ Yorùbá, tẹ má gbàgbé, ẹ support Masbi TV fún rally tó ń bọ̀ yìí. Ẹ dẹ̀ support mi fún studio equipment tí mo fẹ́ rà. Bí mo ń bá yín sọ̀rọ̀ nísìnyí, ẹ ó ti ń gbẹnu lọ sí 10 million. Ẹ support Masbi TV, every kobo count. Ení tere, èjì tere, ó níbi tó máa dé. Kẹ má wò wá ràn ẹ́. Ṣe mọ̀ pé bí media bá ṣe rówó sí, bẹ́ẹ̀ ló ní information ṣe máa jáde sí, because àwọn kan wà tó yẹ pé àwọn ló máa fún wa ní intel. Bóyá every month, ìwọ gba 50, ìwọ gba 100, ìwọ gba, bá ṣe ń pè káàkiri nìyẹn. It's not easy. Ọmọ Yorùbá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dọdẹ àwọn èèyàn wa o. Nígbà tí mo dẹ̀ jáde ní last week, tí mo wá sọ̀rọ̀, tí mo ní ẹ̀yin èèyàn wa, à ń gbọ́ fìrìfìrì pé wọ́n ti fẹ́ wá máa ṣe ìkọlù sí àwọn èèyàn wa, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jáde tí wọ́n pa tó ń pariwo pé ẹ má dá Masbi TV lóhùn o, Masbi kẹ̀, irú ẹ̀ ti pọ̀ jù, kíníkan kìnìkan. Ó máa ń dùn mí nígbà tí n bá sì rí àwọn ọmọ Yorùbá kan tó jẹ́ wípé wọn ò tí ì lajú. Báwo ló ṣe bá máa fi Nnamdi Kanu fi wé Chief Sunday Igboho? Á jẹ́ kó rí ẹ̀ ò pé nìyẹn. Ẹ Naija tù now. Ìpele kejì tí mo ní mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, kó tó di pé mo ṣe ẹja ọkọ̀ díẹ̀ ka ìpolówó ọjà náà. Wá sáré díẹ̀ ka ìpolówó ọjà tó wà very very important sí tọ́rọ́ kọ́bọ̀ nìyẹn, kò ní bàjẹ́ fún wa.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ bẹ́ẹ̀ sì yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ tí kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, yín ènìyàn wa. Láàúlá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, ìwọ tó yẹ pé o ò lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ìwọ tó yẹ pé tó bá gorí àwọn ìyá wa ká kó ìṣẹ́jú 10 5 wá dá tọwọ́ ẹ̀lẹ̀, àwọn ìyá wa ò fẹ́ nǹkan burúkú ni. Wọ́n lè má sọ̀rọ̀, ṣùgbọ́n kò ní tẹ́ wọn lọ́rùn. Kẹ́ ẹ má jà tì wọ́n jáde. Ìwọ tí ọmọkùnrin yẹn bá kéré, tí ìyá wa dẹ̀ ń complain pé kí ló lè ṣe sí, ohun tó lè ṣe sí wà o, tẹ́ pé ó possible gan láàrin ọ̀sẹ̀ kan tó máa tóbi sí size tó fẹ́, naturally dẹ̀ ni, not chemically, no, organic ni, natural herbs tó yẹ pé ìwọ rọrùn tó bá yẹ kó ti dé stage tó fẹ́ ni wàá stop àgbo yẹn lò nílùú mọ́, kò dẹ̀ nira padà. Gbogbo ohun tó jẹ́ jẹ́ẹ̀dì nǹkan nǹkan tó ń fà tó ṣe ń tètè yẹn, ó máa fọ gbogbo ẹ̀ dànù. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Bóyá o ní kidney problem, heart problem, mò ń fàsìkò yìí sọ fún pé Láàúlá Bitter Tea, mo lè fọwọ́ wọn sọ̀yà. Now, ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ bá fẹ́ fún Masbi TV ní support, tẹ́ bá wò mí níran, ẹ má dá mi dá. Ẹ̀yin náà ẹ wò nísìnyí báyìí, tipátipá ni mo fi ń rí fídíò ẹ̀ kan ṣe nítorí expenses. Àìmọye information ló dé wà ń ta. Ẹ support mi o, ẹ join membership YouTube mi, ẹ fún mi super sticker, Ẹ fún mi super chat, ẹ bá mi share fídíò yìí kó dé gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ẹ jọ̀ọ́, abẹ́yìn náà àṣàkọ fẹ́ẹ̀ tó bá dẹ̀ fẹ́ support wa financially through bank account wa, 0214161, sorry, sorry, 0214168704, 0214168704, GT Bank. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ get it right, ẹ message yìí, kẹ pé nọ́mbà WhatsApp yìí: +229 5774 7970, +229 5774 7970. WhatsApp number yẹn nìyẹn. Bí ẹ fẹ́ send receipt sí mi, tàbí ẹni one or two things ẹ fẹ́ bá mi sọ, àbẹ́ ní polówó ọjà tẹ́ fẹ́ gbé fún wa, ẹ contact mi lórí nọ́mbà yẹn, tàbí kẹ́ email mi at fadui98@gmail.com. Odò àgbò àkókò nígbè ọ̀dàlẹ̀. Now, àwọn olórí burúkú ọmọ Yorùbá kan wà tí wọ́n ti fún lówó, ẹ̀rín wọn lè pa mí. Adẹ̀gbọ́yé tó fún wọn, not even millions of dollars nù. Àwọn alákọ̀ọ́kọ́ ni wọ́n fún níyì yẹn. Owó tó fáwọn eléyìí, nígbà tí àwọn Fúlàní ẹ̀gbọ́n ti rí pé àríbi pa ni wọ́n, ọ fún wọn ní owó tó máa tóbi gan lójú wọn, tó dẹ̀ tó jẹ́ pé kò tó kankan. A gbọ́ pé kankan wọ́n sì gba bí èyí tó gba 50 million wà, èyí tó gba 100 million wà, èyí tó gba 120. Wọ́n ṣà fún wọn bẹ́ẹ̀ yẹn nítorí pé wọ́n ṣetán láti gbàbọ̀dì fúnlẹ̀ Yorùbá. Kí ni wọ́n ní kó ṣe? Wọ́n ní tá a bá ti bẹ̀rẹ̀ rally báyìí, kọ́ make sure pé wọ́n target bàbá wa tàbí ìkọ́nú àwọn gbòógì wa, kọ́ ṣe wọ́n bí ata ṣe ń ṣojú, kọ́ já rank wọn, kọ́ wá bẹ̀rẹ̀ sí ní pa àwọn aráàlú. Wọ́n á lè tag wa as terrorist organization, as a terrorist movement. Gbogbo nǹkan yìí làwa ti rí, gbogbo nǹkan yìí la ti rí. So tẹ bá gbọ́ pé kò sí rally mọ́ ní oṣù, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ẹni tó bá dẹ̀ ń kánjú, kó jọ́ nítorí Ọlọ́run, kó bọ́ síta. Ọmọ Yorùbá máa join ẹ̀. Tọ́lọ́pàá bá mú, a máa bail ẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí mentor mi sọ ní nídàjí mi, wọ́n ní ìwọ tó bá tún ṣe voice note tó lọ ń sọ̀rọ̀ kan tí ò lọ, ẹ ọlẹ́ni gbowó, ẹlẹ́nu ní gbowó, kíníkan kíníkan ní gbowó, wọ́n ní ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Torí àwa ta wà ní movement Yorùbá Nation, a máa drag ẹ tó jẹ́ pé wàá fi become nobody. Like seriously, like a máa drag ẹ débi wípé tó bá gbọ́ olóyè, o ì tí mọ olóyè tó jẹ́ o, kò ì tí mọ̀ bí àgbòho ló fẹ́ fi síwájú ẹ̀ o, wàá ti sáré láti Èkó, wàá ti sá kọjá Èkìtì. Ṣé olórí burúkú ti ẹ̀lẹ́yìn ọmọ Yorùbá kan ni? Ṣé olórí burúkú ni ẹ̀yìn ọmọ àìjọbẹ̀rí tó ń jáko sáyà yìí? Ṣé olórí burúkú ti ẹ̀lẹ́yìn kan tẹ́ ń gbàbọ̀dè fún wa ni? Kò ń ṣe ìyà tá a rí tó ń jẹ wá, kò ń ṣòun ló ń jẹ yìí náà ni. Ẹ fẹ́ ṣòfò ni. Ah! Ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní bá mi bu èpè fún wọn ní comment section. Ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa bu èpè fáwọn tó lọ gbowó lọ́wọ́ Fúlàní. Ẹ ní ṣoríire. Ọ̀pọ̀ o, àgbàlagbà wà nù wọn, ọmọdé wà nù wọn, ọba wà nù wọn, religious leader wà nù wọn, but politician wà nù wọn, àwọn tí wọ́n tiẹ̀ jẹ́ kankan yapa nínú wọn. Irú tó ṣe fún àwọn omíyalé the last time tí wọ́n kó àwọn kan lọ, bó tiẹ̀ jẹ́ pé wọ́n àwọn yẹn wọ́n sideline wọn, wọ́n cheat wọn, àwọn eléyìí gbówó wọn directly ni. Débi pé à ń gbọ́ pé àwọn ń dúró dè n'Ìbàdàn. Ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn tó rán yín wá, wọ́n máa deny yín lẹ́sẹ̀kẹsẹ̀. Mo fi Ọlọ́run búra. Ẹ mọ tó ń jẹ́ Yorùbá ń jọ yẹn, ẹ mọ tó ń jẹ́ olóyè Sunday Igboho ń jọ yẹn, ẹ mọ ohun tó ń jẹ́ àwa ọmọ Yorùbá, ẹ máa mọ tó ń jẹ́ Yorùbá ń jọ yẹn. Ṣé kéèyàn lè sọ èdè Yorùbá ni wọ́n pè kó jọmọ Yorùbá ni? Wàá mọ ohun tó ń jẹ́ kóòtù òjíire ńgbà yẹn, ó dẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ah!
Ó ní ṣe kí ni? O ò ní ṣe gbangba bóyá ló ní lọ́kàn. Owó tí wọ́n fún ẹ, ó jẹ́ ya sá lọ. Ah, má wàá ṣiṣẹ́ o, tàtàtàtàtà, má jẹ́ kí wọ́n tì ẹ́ o. Àjànàkú ni, kò ń ṣẹ́rù ọmọdé o. Bóyá lọ rí pé àkọ́lọ́ ń bọ̀ in mass, ẹ̀yin pé wá lọ kóògùn ẹ̀kọ́ oríṣiríṣi, ẹ fẹ́ attack wa. Ah, ó máa le díẹ̀ o. Ah, tó bá máa defend ra wa o. Ah, a níbọn o, ṣùgbọ́n àwọn agbára táwọn baba ńlá baba wa tí wọ́n filẹ̀ fún wa àìtí dànù bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, kò lè parun. Èèyàn kan ló sì ń bá yín fa ilẹ̀ Yorùbá ní ayé gbogbo yín ti fẹ́ bàjẹ́ ní ẹ̀yìn olórí burúkú Fúlàní. Mo sọ fún yín, mo náwọn Fúlàní tẹ̀ ń wò yẹn, ẹranko ni wọ́n sẹ̀. Eré lẹ pé ni. Ẹ jẹ́ ká tún ṣe gbòòsà mẹ́ta fáwọn bàbá kọ̀ọ̀kan tó fún wa ní information yìí. Gbòòsà, gbòòsà, gbòòsà. Kí là bá máa sọ? Tẹ bá rántí, àwọn bàbá yìí sọ̀rọ̀ kan gbà kan, wọ́n ní máa bí lọ pariwo, àwọn Fúlàní ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbẹ́ kànga sí gbogbo abúlé. Wọ́n á náà fẹ́ fún wọn lómi ni, but irọ́ ni. Àwọn máa tú àṣírí tó wà ńbẹ̀ fún mi. Kí n pe àwọn ní after one hour káwọn kú ibi táwọn wà. Nígbà tó dẹ̀ kúrò ibi tó wà, mo understand pé wọ́n lè sọ̀rọ̀ níbẹ̀ nìyẹn. Bí information yẹn ṣe dọ́dọ̀ wọn tó rí bóyá fẹ́ rí ni wọ́n sáré pè mí yẹn kí n lè rán wọn létí pé àwọn fẹ́ sọ̀rọ̀ fún mi. Nígbà tí táwọn bàbá wa máa tẹnu bọ̀rọ̀, ah, mo rí i pé nǹkan ti bàjẹ́. Inú mi dẹ̀ dùn pẹ̀lú ẹ̀hà àti gbogbo ọba ilẹ̀ Yorùbá kọ. Wọ́n ní 98% ọba ilẹ̀ Yorùbá ò gbowó this time around. Yeah. Ṣé mọ̀ pé the last time wọ́n gbowó, a gbọ́ allegedly pé wọ́n gbowó, but eléyìí wọ́n gbọ́n ni wọ́n reject owó yẹn. Owó kí ni? Owó ń pé ẹgbà a fẹ́ gbẹ́ kànga sí gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n wá lọ sáàfin ọba from one up, àfi bí ipa àwọn ọba yẹn ti pera wọn tẹ́lẹ̀, tí wọ́n dẹ̀ pera wọn tẹ́lẹ̀, tí wọ́n jọ sọ tẹ́lẹ̀. Wọ́n ní ẹ àwọn rí i pé ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ nídìí omi. Kò ń ṣe níta gbangba báyìí o, ní àwọn ìgbèríko wa. Ṣe mọ̀ pé kò sí ibi tó wà nílẹ̀ Yorùbá tí ò ní ìgbè, tí ò ní abúlé, tí ò ní ẹmọ̀ tó máa ń súnmọ́ àlàlú, tó máa wà nígbó lọ́hùn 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 lọ́hùn? Just like abúlé kan wà tó pè ní abúlé Olúgbò. Tá bá kọjá Ajébọ̀, tá kọjá Fìdíwọ́, tá kọjá wáàsí tá kọjá kájọ ọjà Kájọlà, ẹ dẹ̀ lè gbanú Ajébọ̀ yẹn náà wọ Olúgbò. Àtàjébọ̀ sólúgbò is about 5 miles. Nígbà tí mo kéré, mo máa ń rìn, máa ń rìn lọ school, máa ń rìn bọ̀. Èmi ni mo máa ń kọ́kọ́ kúrò nílé fún school, èmi mo máa ń pẹ́ dé school, èmi mo máa ń tètè kúrò school, èmi mo tún máa ń pẹ́ délé because ó jìnnà gan. Nígbà yẹn kò ọ̀kadà ó rí ẹ̀, tí ó bá tiẹ̀ rí ẹ̀ gan, bó máa ti rówó fi gùn. So now, ẹ wá dúró jàǹbá tí wọ́n fẹ́ ṣe. Àwọn bàbá yẹn wá padà tú àṣírí fún mi pé wọ́n padà láwùn fáwọn o, pé ogun Fúlàní tó fẹ́ bẹ́lẹ̀ yìí, inú kòtò yẹn ló máa máa sin àwọn èèyàn sí, débi wípé tí anybody bá wọnú abúlé kan, kò ní mọ̀ pé kankan ṣẹlẹ̀ ńbẹ̀. Tẹ bá ń gbóòórùn, tẹ́ ẹ̀ ń rókù, lẹ máa mọ̀ pé àwọn èèyàn kú, lẹ máa mọ̀ pé ìlú yẹn wà under attack. Eléyìí bọ́ bá àwọn tó bá mú lóye, wọ́n á gbé wọn lọ sí ibi kànga, wọ́n á fìbọn fídíò ẹ̀ ya padà. Gbogbo ala, almost everybody ló ní fídíò yẹn lọ́wọ́. Mi lè show fídíò yẹn torí òfin channel, òfin platform tá wà yìí kò fààyè gba irú ẹ̀. Mi ì dẹ̀ fẹ́ lu òfin débi tó máa gbé channel mi lọ. Now, wọ́n wá mú wọn, wọ́n á fìbọn fọ́ orí, wọ́n á jù wọ́n sínú kànga. Tó bá ti wá pààyàn pààyàn pààyàn, tí kànga yẹn ti kún, wọ́n á rọ́ yẹ̀pẹ̀ sínú ẹ̀ tó máa pọ̀ gan. Iyẹ̀pẹ̀ yẹn lè má dókè o, bí kí wọ́n ti, for example sí, kí nǹkan jẹ́ bóyá bí 20 feet, kó ti wá bu iyẹ̀pẹ̀ sí bóyá bí 15 feet, 16 feet, kí ló kù? Ẹni ò lè jáde mọ́, ooru ló máa padà. Ọmọ Yorùbá, Ẹ jẹ́ ká jí lójú oorun. These people aren't joking with us. Àwọn bàbá yẹn lé wọn dànù pé ẹ kó sí orí burúkú yín dànù, ìtẹ̀sẹ́nu ayé wa tó. Àwọn ti ṣèlérí, táwọn dẹ̀ ti búra fáwọn ọmọ àwọn tó ń ṣe Yorùbá Nation wípé àwọn ò ní gbowó mọ́, àwọn ò dẹ̀ ní gbàgbọ́dì mọ́. Òun lèmi ṣe jáde ńgbà yẹn tí mo ní, bàbá, gbogbo ohun tó bá wù kẹ́ ṣe fọ́mọ Yorùbá, adáríjì yín tinútinú. Bàbá wa ní we understand situation tẹ bára yín. Inú mi wá dùn pé ẹ̀yin kan náà lẹ tí wá jáde tán nísìn, tẹ jẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ pé wọ́n mú àmúlẹ̀ wà lẹ́yìn wa, tí ó dẹ̀ ṣe bí irú ti tẹ́lẹ̀ tí wọ́n tí wà síwájú, tí wọ́n yọ short gbogbo ẹ̀yọ́ Ọlọ́run. Tí wọ́n bá ṣe gbogbo àwọn kan tó ṣe gan tí ò ṣẹlẹ̀, we will not know who is who. Irú olórí burúkú ọmọ aláṣẹ́wó tó ń pera ẹ̀ ní ìyàwó Abíọ́lá, tó jóun ni Abíọ́lá máa ń lò láti assassinate character àwọn èèyàn, tó máa fi ń ba tàwọn èèyàn jẹ́. Ẹ lọ sínú OPC, ẹ lọ bèrè àrà tó dá ń bẹ̀ ẹ́. Allegedly, agbọ́pọ̀ǹgọ́ ló dájà lẹ̀ láàrin bàbá wa Ìbà Gani Adams àti bàbá wa Fáṣẹ̀hùn, Frederick Fáṣẹ̀hùn. Ọba kan wà lóńdó, olórí burúkú ọmọbìnrin yìí ló ba tiẹ̀ jẹ́. Mi ní dárúkọ báyẹn. Wọ́n ní kò sí nǹkan tí Dúpẹ́ bá fọwọ́ lù báyìí tí òun kú, dead hand, but irọ́ ni, kò ń ṣe bíi tiwa. Ah, kí lẹ fi ń ṣeré yìí? Ó máa ń yà mí lẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ò mẹ́tọ́ pè nígbò, ẹ dẹ̀ mọ́tọ́ pè Yorùbá. Báyìí báyìí, wúrà wa, fàdákà wa, jígí wa, òun lolóyè Sunday Igboho. A ní láti máa gbé wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Oní ọlọ́lá, onílé ọlọ́nà tọkọlé lọ háhùn tí Ọlọ́run ṣe dáadáa fún wọn, wá fi gbogbo nǹkan yẹn sílẹ̀, wọ́n ń jà fáwọn ọmọ Yorùbá. Àwọn olórí burúkú ọmọ Yorùbá kan wá ń ṣe voice note jáde. Ẹ ó lè ní èló ní olóyè Sunday Igboho ti gbà lọ́wọ́ ìran bàbá ńlá bàbá ẹ rí? Èló lẹ́nìbọ̀dì? Ṣé Ìgbòho ń gba salary ni? Ẹ ponú ni.
All. Ẹ má bínú pé mi ìkọ́kọ́ kí bí mo yẹ wọlé. Ẹ̀yin èèyàn wa, lẹ́ẹ̀kan sí fẹ́yìí tẹ́ bá mọ̀, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leader. I love you all.